Lórí ọ̀rọ̀ Fásọjí Àyàngbẹ̀san táwọn ọlọ́pàá mú nílùú Ìjẹ̀bú Òde lórí bí wọ́n ṣe pa Oyíndàmọ́lá Adéyẹmí tó jẹ́ ẹni ọdún 36 tí wọ́n pa tí wọ́n fi ṣòwò, kódà tí wọ́n lẹ́sẹ̀ méjèèjì ẹ wọ́n bá lọ́wọ́ Ifásọjí pé Ifásọjí lòun lòún ṣe kíni, òun lòún kó ẹsẹ̀ méjèèjì. Àwọn ọlọ́pàá wọ́n fojú Fásọjí Àyàngbẹ̀san wọ́n fi hàn gbogbo ayé lánàá o nílùú Abẹ́òkúta. Ẹ wá gbọ́ bí ṣe ń kà bòròbòrò, kódà ó tún ti ń yíhùn padà. Ó ní 20,000 ó ní wọ́n ta ẹsẹ̀ Oyíndàmọ́lá méjèèjì ni wọ́n tà á. Kí wàá tún ló sọ pé àwọn ọlọ́pàá sọ nípa ọ̀rọ̀ oní 1 million tí wọ́n ní wọ́n fi bribe àwọn ọlọ́pàá. Ẹ̀yin èèyàn, mo tún ti gbé e dé, mo ti gbé e dé, latest update ní o bó ṣe ń lọ. Ọ̀rọ̀ mọ̀ tó ti ń yí padà o lẹ́nu Ifásọjí, ẹni tí àwọn ọlọ́pàá mú wípé ó ti na pápá bora láti bíi oṣù bíi 3 díẹ̀ ó lé lórí ikú tó pa Oyíndàmọ́lá Adéyẹmí tí wọ́n sọ wípé àwọn ọ̀rẹ́ ẹ̀ Lukumon àtàwọn yòókù tí wọ́n ní wọ́n pa pé wọ́n fi ṣòwò. Àwọn ọlọ́pàá lánàá níjẹ̀bú Òde, nǹkan ṣẹlẹ̀ o, wọ́n fojú Ifásọjí Àyàngbẹ̀san wọ́n fi hàn gbogbo ayé o, wọ́n lòun rèé o, òun gangan rèé ẹni tó pa.
But the officers rejected the money.
Pa kọ́lọ́n kó mọ̀mọ́ kó wa yọ ni, tó pa Oyíndàmọ́lá tó jẹ́ pé ó ní ẹsẹ̀ méjèèjì lásán òun lòún gbà ń tòun o. Ṣùgbọ́n kí wá ní Ifásọjí kí ló sọ gangan, kí ló ṣẹlẹ̀? Ìròyìn rò ó, wọ́n ní lánàá tí wọ́n ń fojú ẹ̀ hàn fún gbogbo ayé, ìyẹn Ifásọjí tó jọmọ ọdún 35, ìyẹn 35 years. Ó ní ẹ̀yin ọlọ́pàá, ẹ jọ̀ọ́, ẹ dákun, ẹ ṣe mí jẹ́jẹ́. Ó ní èmi kọ́ ni mo pa Oyíndàmọ́lá, ó ní àwọn ọ̀rẹ́ òun àwọn ni wọ́n pa á. Ó ní tí wọ́n kàn ṣe ni wípé ó ní wọ́n wá pè òun, wọ́n sọ fóun wípé ẹsẹ̀ ti wà ńlẹ̀ o, tóun bá fẹ́ ra ẹsẹ̀ wípé kó lè fi ẹsẹ̀ kó lè fi wípé òun ò rẹ́sẹ̀.
As soon as I assumed office, I was briefed by my officers about the crime situation.
Òun fẹ́ fi ẹsẹ̀ ṣe o. Olọ́rẹ̀ ló wá gbà níyànjú wípé kóun rà á, kóun lọ fi ṣètùtù, kóun náà lè lówó lọ́wọ́. Ó nítorí ẹ̀ ló ń ṣe gba ẹsẹ̀ méjèèjì, bóun sì fún wọn ní 20,000. Ó lóun ò lọ́wọ́ nínú bí wọ́n ṣe pa Oyíndàmọ́lá Adéyẹmí o. Àwọn ọlọ́pàá tó wá tẹ̀ wájú nínú ọ̀rọ̀ ẹ̀, ó ní tó ṣẹlẹ̀ rèé, ó ní bóun ṣe ráyè sá lọ rèé o. Ó ní nígbà tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún ṣẹlẹ̀ gangan, ó lóun ò sí nílùú Ìjẹ̀bú Òde, ó lájà nípínlẹ̀ Èkó lòun wà. Ó ní ṣùgbọ́n ìkan nínú àwọn ọmọ òun ló wá pè ń wípé dádì mi, àwọn ọlọ́pàá wá yín wálé o, wọ́n fẹ́ mú yín. Ó ní kódà gbogbo ilé ni wọ́n tú tí wọ́n yẹ̀wò lẹ́yọ kọ̀ọ̀kan pé ṣùgbọ́n wọn ò bóun lé. Ó ní gbàrà tóun gbélé yìí ló ń ti wò wípé ilé yìí ṣebi tóun gbọ́dọ̀ ṣe kíni, tóun gbọ́dọ̀ lọ lọ́wọ́lọ́wọ́ báyìí. Ó nídìí gan nìyẹn o tóun ò fi wálé. Ó ní ṣùgbọ́n bí ìṣẹ̀lẹ̀ yẹn ṣe wá ṣẹlẹ̀ tán, táwọn ọlọ́pàá lọ tán, ó lóun dàbí ọgbọ́n, òun lu ọgbọ́n àlùmọ̀kọ́rọ́ yìí, òun wálé, òun sneak ẹ, ó lóun sneak wálé, ṣùgbọ́n àwọn ọlọ́pàá ẹnikẹ́ni ò mọ̀ pé òun wálé, wípé ẹsẹ̀ Oyíndàmọ́lá tóun ti jó sínú ilé wípé kóun fi ṣoògùn, wípé òun tètè wá gbé kúrò ńbẹ̀ torí òun ò fẹ́ kí àwọn ọlọ́pàá kí wọ́n rí evidence kankan lọ́wọ́ òun wípé òun ní nǹkan kan ṣe pẹ̀lú Oyíndàmọ́lá tí wọ́n ṣe kíni, tí wọ́n pa nípa àfọnáfọ́nsu àwọn ọ̀rẹ́ ẹ̀ tí wọ́n ní wọ́n fẹ́ fi ṣòwò. Ṣùgbọ́n ó tún wá tẹ̀síwájú, ó ní wọn kàn tiẹ̀ mọ́ bá ṣe ń sọ̀rọ̀ ológun owó. Ó níṣẹ́ babaláwo tó ń ṣe, ó ní wọn ò kọ́ òun bí wọ́n ṣe ń ṣe oògùn owó. Ó ní ṣùgbọ́n ọ̀rẹ́ ń ló wá júwe ọ̀rẹ́ kan fóun o. Ó lọ́rẹ̀ẹ́ ẹ̀ tó júwe ọ̀rẹ́ fóun, ìyẹn Lukumọ̀nù. Ó ló júwe arákùnrin kan ọ̀rẹ́ rẹ̀ tí wọ́n pè ní Oyè, Oyè ni wọ́n pè é. Ó ní Ẹ̀gbẹ̀jì ni gbogbo èèyàn mọ̀ sí. Ó ní Ìṣíwọ̀, Ìjẹ̀bú Ìṣíwọ̀ ló wà. Ó lóun ló kọ́ òun, ló ṣàlàyé bí wọ́n ṣe ń lo ẹ̀yà ara èèyàn láti ṣòwò ń kà bòròbòrò. Kódà àwọn ọlọ́pàá tún wá sọ wípé ọ̀rọ̀ olówó rọ̀gùnrọ̀gùn 1 million tí o fẹ́ fi bribe, ṣé tòótọ́ ni? Ó ní irọ́ ni. Ó lóun ò bribe ọlọ́pàá. Ó ní lọ́ọ̀yà ló ti kọ́kọ́ sọ fóun wípé kó lọ wá 10 million wá, wípé tóun bá ti rí 10 million, kóun ó mọ bóun ṣe máa ṣe case òun tó wọ́n ò fi gba òun jáde. Ó ní tó ṣẹlẹ̀ nìyẹn. Ó ní kódà 1 million yẹn, ó lọ́dọ̀ àwọn lọ́ọ̀yà, ọ̀dọ̀ lọ́ọ̀yà ló ń kówó lọ, tó fi jẹ́ wípé àwọn ọlọ́pàá tí wàá ká òun mọ́bẹ̀ tí wọ́n fi mú un. Àyàngbẹ̀san ó wá ń sọ oríṣiríṣi ọ̀rọ̀, oríṣiríṣi ọ̀rọ̀ ló ń sọ o.
Gbogbo ọ̀rọ̀ tó kọ́kọ́ sọ tẹ́lẹ̀, ó ti yíhùn padà, ó ní kò rí bẹ́ẹ̀ mọ́. Ẹ̀yin èèyàn wa, kọ́lọ́hún mọ̀mọ̀ jẹ́ á sírin, kọ́lọ́hún mọ̀ jẹ́ á kú ọwọ́ ń tá jẹ ṣe bó ń là ń wá kiri. Lágbára Ọlọ́run, àkúkú nípàdé ní tí ó jẹ wá o. Ẹ wò ó, ó lẹ̀ ń wò yìí o.
Ejected the money.
Ẹni ibi lẹ̀ ń wò yìí o. Àwọn tí wọ́n pa Oyíndàmọ́lá, tí wọ́n ń wá owó òjijì nítorí kíni? Ayé mọ̀ burú o, ayé burú, èèyàn níkà. Àwọn ọlọ́pàá rèé, wọ́n fojú ẹ̀ hàn gbogbo òde lánàá wípé babaláwo bí rèé o, apààyàn sowó rèé o tó ti sá lọ. Wọ́n ní ìgbà tó wá mọ̀ wípé o ò lọ́wọ́ ń bẹ̀ o, kí wá ló wá ń lé ẹ tó fi ń sá kiri? Ó lẹ́rù bà ní kọ́lọ́n kó kúkú mọ́ kó wa yọ. Gbogbo ẹ̀yin èèyàn wa, láṣẹ Èdùmàrè, àní kó sọ́wọ́, orí wa ò sì ní gbàbọ̀dè lágbára Ọlọ́run. Bẹ́ẹ̀ bá gbàgbé, Oyíndàmọ́lá ó ní wọ́n pa lọ́jọ́ 28, ìyẹn oṣù kínní nínú ọdún tá a wà yìí, nílùú Ìjẹ̀bú Òde. Ìlú Ìjẹ̀bú Òde òun ni wọ́n ti pa. Wọ́n tan Oyíndàmọ́lá wọlé ni, òun àtàwọn ọ̀rẹ́ ẹ̀ pẹ̀lú Lukman. Wọ́n nígbà tí wọ́n tàn wọlé tán, bọ́n ṣe bẹ̀rẹ̀ sí ní dagibo Oyíndàmọ́lá nìyẹn títí tí wọ́n fi pa. Wọ́n á bẹ̀rẹ̀ sí ní kun ẹ̀yà ara ẹ̀, ẹni tí ó gbórí gbórí, ẹni tí ó gbẹ́sẹ̀ gbẹ́sẹ̀, ẹni tí ó ṣe kiri, ó sà ṣe arábìnrin yẹn níṣekúṣe. Ẹ sì mọ́ gbàgbé, ọ̀rẹ́bìnrin lárábìnrin tá à ń sọ̀rọ̀ rẹ̀ yìí ló jẹ́ fáwọn èèyàn burúkú ẹni ibi wọ̀nyí. Ṣùgbọ́n nígbà tí ń sọ̀rọ̀ yìí, wọ́n ní ilé ẹjọ́ yá, dandan ni ojú rẹ̀ ò rí ní téèyàn kan ò rí rí, torí gbogbo yín ìwà láabi, ìwà ọ̀kálá ẹni bí tí ò yẹ kẹ́ ẹ mọ́ gbàrin èèyàn, òun lẹ́yìn èèyàn burúkú wọ̀nyí. Òun àti Lukman àti gbogbo wọn, wọ́n ti pàdé báyìí. Báṣìírí wọn ṣe máa túrè lẹ́yọ kọ̀ọ̀kan. Mo ní kí n fún yín ní latest update lórí ọ̀rọ̀ ti Fásọjí ni o, tí wọ́n pa arábìnrin tá a náà pa, tí wọ́n pa arábìnrin Oyíndàmọ́lá nílùú Ìjẹ̀bú Òde. Ọwọ́ ti tẹ̀ wọ́n, bẹ́ẹ̀ ni àwọn ọlọ́pàá sì ti ń ṣe kíni, wọ́n ti kó wọn lọ bí tó yẹ kí wọ́n wà. Irú àwọn èèyàn báyìí kò yẹ kí wọ́n sí láàrin ìlú. Kọ́lọ́n kó mọ́ kó wa yọ ni. Bó bá gbẹ̀yìn bá ẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa, ẹ má gbàgbé láti subscribe sórí ìkànnì wa. Bẹ́ẹ̀ bá ti subscribe tán, kíní kan ń bẹ wájú ẹ̀bí agogo, ẹ tẹ̀ ẹ́. Bẹ́ẹ̀ bá ti tẹ̀ tán, yóò wá gbé options tó pọ̀ wá. All tó wà láàrin options yẹn oníkẹ́ ọ̀rá gbọ́lé. Ẹ bá ti gbọ́lé, gbogbo ètò wa tá à ń ṣe, latest update ní àwọn ètò lóríṣiríṣi, gbogbo ẹ̀ pátá lẹ́ẹ̀ lórí ọ̀fẹ́ tẹ́yìn ló mọ̀ gbádùn. Kò wá ní jù báyìí lọ lórí update eléyìí. Báwọn míì bá tún ṣe ń tẹ̀ wá lọ́wọ́, á tún mọ́ mú tuntun wá fún wa. Ẹ ṣeun gbogbo ẹ̀yin èèyàn wa tẹ̀ ń wò wá, yóò dáa fún wa, àní kú ọwọ́, orí wa ò sì ní gbàbọ̀dè láṣẹ Èdùmàrè. Ẹ kò ní jù báyìí lọ. Ó dàbọ̀, ó dàbọ̀, ó dìgbà kan náà.
Àràbà tẹlifíṣàn ní.
Tẹlifíṣàn ni ó.
Online TV tàráyé ń gbọ́. Àràbà tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.
Ẹ tún gbé kí n gbọ́.
Àràbà tẹlifíṣàn ní ó.
Wọ́n ń gbọ́ káàkiri.
Online TV tàráyé ń gbọ́.
Online
Àràbà tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.
Online TV. Àní bó jẹ́ ti ká pèdé àsìkò, bó jẹ́ ti kàkà ròyìn bó ṣe ń lọ o káàkiri àgbáyé. Ọ̀gá ni wọ́n o láwùjọ sọ̀rọ̀sọ̀rọ̀ kíkẹ́ olóbùrò.
Kójọ tẹ́yẹkẹyẹ.
Àní nílùú London.
Wọ́n ń gbọ́ wa.
Àní lamẹ́ríkà o.
Wọ́n ń gbọ́ wa.
Ní gbogbo Yúróòpù pátá.
Wọ́n ń gbọ́ wa.
Ọmọ Yorùbá ní diaspora.
Wọ́n ń gbọ́ wa.
Ojú wa tó lé, ojú wa tó kó, ọjà tábà tún wá polówó
láráyé fẹ́ràn. Àràbà tẹlifíṣàn ní ó. Online TV tàráyé ń gbọ́. Àràbà tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.